Bàbá tó lágbára lénìí tí ò mọ̀ bó ṣe yẹ kó lò ó. Ó lè wá gbé mi o. You can trace my voice. I won't mention my name. You can try it. Mo ní èmi ṣe bẹ́ẹ̀ ilẹ̀ fẹ́ kú. Ẹ ti rò pé tẹ́ ẹ bá ti di president yẹn, ẹ ti di lifetime immortal. You have become an immortal soul. You will die. Kò sẹ́ni tí ò ní kú ní family. Kó gbogbo ayé owó ayé kẹ́ẹ̀kọ́ 100 story building kẹ́ẹ̀ kówó sí. You won't take one time into your grave. Bówó yìí ká fi casket yìí ká fi ṣe diamond, ká fi ṣe gold, ká fi ṣe royal àbí royal, whatever it is called. Ikán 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 àti maggots ló máa jẹ gbogbo yín.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ó dé ojú ibi tí ọlọ́mọ ò tó o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó tán àbí ò tán? Ṣó tán àbí ò tán? À ń wí lógún, à ń fọ̀ lọ́gbọ̀n. Ẹ ní dandandan n tó wà nínú yín lẹ́ ò ṣe. À ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọn ò jẹ́ kóun jáde lọ sí ààtàn lọ jẹun. Ṣé ẹ rí, ẹ ṣáà rí, ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ok, ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú, òjò ń rọ̀ ń ta ni, so ariwo tẹ bá ń gbọ́ kì í ṣe látọ̀dọ̀ mi, látòde ọ̀run wá ni. Ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí tí message tí olórí ogun Nàìjíríà, President Tinubu tó gbé jáde lánàá. Good. Ṣé mo sọ fún yín? Ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́. Is it one thing with all of you ni pé ẹ rí òótọ́, ẹ dẹ̀ máa di irọ́ mú, and you believe irọ́ can become òótọ́. Ẹ gbé èké èké dání, èké, ẹ gbé counterfeit, and you expect that that counterfeit will become original. Kò sí, kò possible, kò sí bí òkùnkùn ṣe lè di ìmọ́lẹ̀. Òkùnkùn láti jáde fún ìmọ́lẹ̀ ni. The moment tí ìmọ́lẹ̀ bá jáde kúrò nínú ayé, òkùnkùn ló máa take over. There are two things. It's either yes or no. It's either black or white. It's either darkness or light. The two can kò ṣe rí counterfeit àti original, wọn ò lè ṣiṣẹ́ bákan náà. We told you several times, èmi in particular, pé ẹ má gbẹ́kẹ̀lé Tinubu. Don't trust this guy. This guy is not, kò ní èrò rere kankan bó ti wù kó rí pínpín tó fáwọn ọmọ Yorùbá. Ṣẹ gbọ́ instruction tó order tó give out lánàá? Ó lóun pàṣẹ fún gbogbo àwọn military kan jáde, kan crush àwọn. Kò tiẹ̀ wá sọ pé kò tiẹ̀ dárúkọ Boko Haram. Ó láwọn terrorists kìíní kan, kò dárúkọ Miyetti Allah. Ó ní ó wá ní àti àwọn separatists, ó ní ká lọ crush wọn. Àwọn náà pè separatists, àwa tá à ń jìjàgbara, àwa tá à ń béèrè fún self determination, especially àwọn Yorùbá. Ṣé ẹ rántí pé ó ti lé ní 2 years tí Tinubu ti wà lórí orí oyè as the president? Láti May 2023, and now we're in July, so that's over 2 years and almost 2 months. Gbogbo ìgbà tá ń pa ènìyàn in the last 2 years, tí wọ́n ń rape, tán lọ ń dáná sun àwọn villages, tán ń gba ìlú máwọn ará Benue, Plateau, ọmọ ará Ondo State, Enugu, Bauchi, gbogbo ẹ̀, Taraba, tí wọ́n ń gbalẹ̀ lọ rẹpẹtẹ, tí wọ́n ń brandish different kind of weapons, tí wọ́n ń show ẹ̀ openly, táwọn military lọ ń dá tán dialogue pẹ̀lú àwọn bandits, àwọn terrorists.
Tinubu rí o kò sọ̀rọ̀. Gbogbo bá ṣe ń kó àwọn repentant Boko Haram soldiers sínú the pure and the military ní Nàìjíríà, Tinubu ò kò wúkọ́.
Bàbá tó lágbára lẹ́nìí tí ò mọ̀ bó ṣe yẹ kó lò ó. Ó lè wá gbé mi o.
Kò tiẹ̀ wúkọ́.
You can trace my voice. I won't mention my name. You can try it.
Ó ṣe bẹ́ẹ̀ pé òun rí.
Mo ní èmi ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ẹ̀fẹ́.
But on May 25
Ẹ ti rò pé tẹ́ bá ti di president yẹn, ẹ ti di lifetime immortal.
presided Baba Akintoye, Ó gbé lẹ́tà dìde, that will be the second time
You have become an immortal soul. You will die within this 2 years period of Tinubu.
Kò sẹ́ni tí ò ní kú ní family kó gbogbo ayé owó ayé
Pé ẹ gbé lẹ́tà ẹ yẹ̀ wò, ẹ ṣe báyìí
one hundred story building kẹ́ kówó sí.
àwọn ọmọ Yorùbá fẹ́ ká báyìí.
You won't take one time kò reply.
Tinubu to your grave.
Bóun kan fi casket yìí ká fi ṣe honourable to dignify that old man with even a simple response.
He doesn't find I mean, ká fi ṣe diamond, ká fi ṣe gold, ká fi ṣe rùyá àbí rùlá, whatever it is called.
No. Ìkan
That man doesn't deserve any response as far as he is concerned.
àti Maggot I have told ẹ̀yin èèyàn, mo ti sọ several times pé agenda Fúlàní ni Tinubu wá carry out.
ló máa jẹ gbogbo yín.
Agenda Fúlàní ló wá carry out and it's clear it to everybody's knowledge. Kò care. Tinubu is ready to sell ọmọ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá fún Fúlàní. The question is, ẹ sì sà, Mr President alágbára, nǹkan kan náà ló máa ṣẹlẹ̀ sí mi àtẹ̀yìn. Èmi ò ní kọ́bọ̀ dání, ṣùgbọ́n mo lálàáfíà to some extent. Though ẹ̀yin náà lẹ̀ jẹ́ kálàáfíà wà Nàìjíríà, especially wọ Tinubu. You are a hypocrite. Kí lẹ sọ in year 2000 when you were addressing mammoth rally nígbà yẹn? Yorùbá can stand on their own. Kìnìkan kìnìkan, you don't believe in Nigeria. Now it is your turn. Do you see how hypocritical you are? So ìgbà tí you are gbogbo ayé, gbogbo lọ ariwo tẹ̀ ń pa ńgbà yẹn because of what you want. Now you gotten it. And then after that, kí ló máa dà? The worst you can spend in that place, Baba Tinubu, is 8 years. 8 years. Àwọn predecessors yìí tó lọ bó náà wà, wọ́n fẹsẹ̀ palẹ̀ kiri. Ọbásanjọ́ nìyẹn, ó ṣe ń pé lẹ́tà òun kọ oríṣiríṣi. Gbogbo ìgbà tó wà lórí oyè, ṣó fún ní Yorùbá ní breathing space? All of you are the same. Kí ni ìyàtọ̀ tó wà láàrin ìwà àti Ọbásanjọ́? Gbogbo yẹn ló mọ̀ pé Ọbásanjọ́, bàbá ẹ̀ kì í ṣe Yorùbá, òun náà ò jiyàn. What about you? Are you not the same? I've said it repeatedly. You are not a true born Yorùbá son. Ọmọ Yorùbá ò lè máa gbérù gbèsè tó ń gbé. Wà ní ká lọ crush everybody because you are dancing to the script. Mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá rántí my last either my last message or thereabout, tí mo ní ṣe rí tí ọba tí Tinubu ń ṣe script tó ń act, wọ́n ti sílẹ̀ ní London before the election 2023. I listened to the outcome of that meeting pẹ̀lú àwọn big wig ní Fúlàní tí wọ́n wá bá ní London. Gbàtà ń lọ, "Okay, bye bye, your Excellency." Nǹkan, everything has been planned, sealed and dusted. Tí ẹ bá rò pé Tinubu wá, ó wá gbogbo ilẹ̀ Yorùbá yọ, ó kàn forúkọ Yorùbá gba ipò yẹn ni, ó kàn fi gbà á ni pé kó lọ curb excesses àwọn ọmọ ẹ̀ ọ̀ ẹ̀ sáà ní fún irú ìbò yẹn àfẹ́ gbórúkọ ẹ̀ mọ́, kó wá ọ̀nà at any cost láti gbé wá bọ́n ṣe gbé Nnamdi Kanu. Tí ó bá dẹ̀ lè gbé, tí ó bá lè ṣe yẹn, kó sí ilẹ̀ sọ́hun, kó má jẹ́ kó wálé, kó dẹ̀ gbẹ́sẹ̀ lé gbogbo account ẹ̀. That is the script tí Tinubu ń play. Ẹ̀yin tẹ̀sí believe ọmọ yín ni ìbọn ọmọ Yorùbá ni Tinubu ń ṣọmọ Yorùbá. Take it or leave it. Stop deceiving yourself. Stop deceiving yourself. If you can deceive yourself, that's your own cup of tea. Nobody can deceive me. Me at my age, mo jókòó, mo rí ṣẹ́yìn òun ronú yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, can you die twice? Why don't you pick courage and go and meet this guy? Tell him to his full face. Tó bá dẹ̀ jẹ́ ẹ̀yin 20 ni, tó bá ní kí military kó lọ kó yín, kó pa yín dẹ̀, wọ́n á dẹ̀ mọ̀ pé wà á wà níwèé òfin, á wà lákọọ́lẹ̀ pé during the era of Tinubu, àwọn ọba wa bíi 50 tó lọ bá, tó lọ sọ kó dúró ọ̀rọ̀ fún, Ó ní kán round wọn, kán pa wọ́n dànù. Èè mélòó lè yàn án kú? Bàbá Tinubu, má fi kú halẹ̀ mọ́ anybody. Abacha ṣe ju tiẹ̀ lọ, ó kú gbẹ̀yìn náà ni. Ó kàn kú túẹ́ túẹ́ bí eṣinṣin. Ẹ tán, bó ló wà lẹ́nu? Gbogbo gìràgìrà ẹ̀, níbo ló wà? Gbogbo gìràgìrà tí wọ́n náà hàn ṣe wà lọ. Bó dẹ̀ lọ tán, ojú àwa wálẹ̀. Nígbò bá lu ọdún tó bá fẹ́ lò, ṣèbá Fúlàní tí wọ́n ń dá tó wà, ṣèbí torí ti 2027 ló ṣe gbé òṣùwọ̀n jáde. Ó wá fi àwọn bandit bójú. Go and flush them, go and data them, get out. Torí ti Yorùbá nation ló ṣe ṣe gbogbo kìnìyàn. Tó o bá mọ̀ pé irọ́ ni, bọ́ sídìí Ògún, bọ́ sídìí Ṣàngó, kó lọ fi Ṣàngó búra, kó fògún búra, kó fi gbájú pé kì í ṣe torí tiwa ló ṣe gbé order yẹn jáde. Because you are under intensive pressure. The northerners are pressurizing you, they are revolting against you. Baba Tinubu, you are on your own o. Àwọn ọmọ Yorùbá tó bá support yẹ fún 2027, bàbá ńlá original ọmọ àlè ní gbogbo wọn, undiluted ọmọ àlè conk one ni wọ́n. Torí èmi ò mọ ọmọ Yorùbá torí ẹ bá pé, tó bá ní ìrònú jinlẹ̀ pé ká gba orílẹ̀-èdè wa níbi tá a ti máa máa yan fàlàlà, tá a máa máa jẹ̀gbádùn bí ẹ̀rà èèrà inú ṣúgà tán ni. Rárá, Tinubu ìnáà fẹ́ kúlé lórí. Tinubu gan-an ní kíní àwọn làwọn kan ti ń gba fìlà ní Ọ̀ṣun State, fìlà ADA àbí ADP or AD whatever. Ara tá à ń sọ nìyẹn. Ìjẹkújẹ ọmọ Yorùbá ti pọ̀ jù. Àtẹnujẹ yẹn ló dẹ̀ máa pa ọ̀pọ̀lọpọ̀ yìí. Ẹ gba 5,000, kẹ́ tó délé, kẹ́ tó wọkọ̀ délé, kẹ́ tó gbọ́kadà délé, 5,000 ti tán. Wọ́n á ra conscience yín, wọ́n á ra future yín. Kì í tiẹ̀ tó bá tiẹ̀ ṣe future tí yín nìkan náírà ni, ṣùgbọ́n ẹ̀yin ò ní pẹ́ kú. Àwọn ọmọ ọlọ́mọ tẹ bí sáyé ńkọ́? Àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé wọ́n wá sáyé jẹ́jẹ́ innocently, ẹ wá tà wọ́n. Tinubu ti ẹ̀rú táwọn ọmọ yẹn, kò rú anybody. Ó gbọ́ bọ́ ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá, ó gbọ́ bọ́ ṣe ń kidnap, ó gbọ́ bọ́ ṣe ń rape, ó gbọ́ bọ́ ṣe ń ba ọkọ̀ jẹ́. Kò sọ̀rọ̀ nípa yẹn, kò ní ká go after gbogbo àwọn Fúlàní herders tó wà ní oko. Tinubu ò ní ká lọ flush wọn, kò ní ká lọ get rid wọn, kò sí ìtókàn yẹn. Ẹ̀yẹn máa báṣẹ́ lọ, ẹ̀yàn yìí Fúlàní. Mo ní fún ẹ, Tinubu iṣẹ́ ọmọ Yorùbá. Bàbá Tinubu, Borno State ló ti wà. Ìyá ẹ̀ nìkan lọmọ Yorùbá. Kò lè jiyàn, kò dẹ̀ lè fògùn ẹ̀ gbárí, kò lè fi gbárí. Kò sí ọmọ Yorùbá tèmi mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá gidi 100% flow nù ẹ̀ tá a gbérú ọ̀rọ̀ tó gbé jáde látòṣù tán ti ọdún yìí. 2 years, Tinubu has no, kò sí nǹkan tó rí ṣe nípa insecurity àbí security náà lẹ́yìn. Orí tiwa ló wá fẹ́ dálé. Be ruthless with them, oh, go out after them, go kiri kan. Tó bá go after us nǹkan, ṣebí ilẹ̀ Yorùbá ẹ̀, èmi ò mo kú, èmi ti mọ̀ pé you have already made your plan. Get away. If anything come falling down, bó tó lọ bí ọ̀run tó ń yabọ̀, bàbá Tinubu, ó máa yálé gbogbo wa lórí ni àti wọ́. Bó o sá lọ, ìdílé ẹni Ìrágbìjí ò ní sá lọ, á dọ̀dọ̀ wọn. Tó yẹ sìn, bó bá tiẹ̀ ló fẹ́ gbé plane, tá bá block airport, how do you get out? Ẹ lè dá wàhálà alẹ̀ kẹ́ lẹ́ máa fi wá síbẹ̀ máa sá lọ. You can't. Gbogbo gbàgbà tẹ́ ẹ lọ ṣe ní France àṣebámọ̀ preparation, you are preparing a soft landing for yourself. Ẹ múra sí i. Ẹ̀yàn bá Yorùbá, ó tán lójú àbí ó tán? Asọsọsọsọ ẹlẹ́ẹ̀ní gbọ́, afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ẹ̀ní gbà, agbésùn sílẹ̀, afẹnuwí, àpótí alákàrà kámbíáwó, gẹ́gẹ́ bí Sàní ṣe kọ́. We talk, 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 talk. Bàbá Akíntóyè sọ̀rọ̀ títí títí. Ìgbòho nìyẹn, Kánú nìyẹn, ọ̀tí tán gbé yín lọ tí Kẹ́yà dójú tì yín. Ẹ ti ń gbé Kánú lọ sí court over and over. Ẹ wá ń tì í, ẹ wá ń tì í bí ìgbà tí yẹn ń ti kẹ̀kẹ́ ológere tì síbí tì sàn, bí ìgbà tí yẹn gbá bọ́ọ̀. Kẹ́yà wá ní nǹkan tẹ́ ẹ ṣe. Wọ́n ṣe wá, wọ́n wá làǹbá sí i. Wọ́n wá ní ká máa gbé yín lọ sí International Criminal Court. Buhari wá ń pretend ó sick. Ó pẹ́ kó tó kú dànù. Ìgbà tí ó sì, kí ni ìwà láyé ẹ̀? Kí láǹfààní ẹ̀ láyé? Kí ni? Èmi ò tiẹ̀ fẹ́ kó kú. Mo fẹ́ kó náà jẹ ìrora.
Gbogbo ẹ̀yin tẹ́ ti wá sínú wàhálà tẹ́ wà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́ past olórí àti president àti ẹni tó àti anybody, kẹ́yìn náà jẹ ìrora àìmọye ọdún, kẹ́ ẹ rọ lọ́wọ́, kẹ́ ẹ rọ lẹ́sẹ̀. Bá ní kẹ́ ẹ fọ́ lójú, because ẹ̀yin lẹ jẹ́ kí irú mi kí n fọ́ lójú. Tó bá pé ìtọ́jú tó péye wà Nàìjíríà ni, èmi ò ní dẹni tó fọ́ lójú. Àtúnfọ́ lójú tán, àtúnṣe gbá, kò sí kankan, kò sẹ́ni tó mọ̀ bá ṣe ń jẹ, kò sẹ́ni tó mọ̀ bá ṣe ń sanwó lé, kò sẹ́ni tó mọ̀ bá ṣe ń ránwọ́ náà mọ̀ lọ sí school. Ẹ wá sọ wá sínú ìgbèkùn. Gbogbo yín pátápátá, ẹ̀ ní bọ́ nínú ìgbèkùn. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, ẹ̀ ní bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin náà máa jẹ, ìrandíran yín máa jẹ̀rora. Gbogbo owó tẹ́ kó pamọ́ yẹn kò ní lè save yín. Ṣe pépà lówó? Ṣèbí pépà ni? Ṣèbí tẹ́ bá rí náà ni? Ṣèbí tẹ́ bá lọ́wọ́ tẹ́ fi náà ni? Bẹ́ẹ̀ bá ṣe ń na báyìí, ìwà wàhálà ayé yín kò ní dínkù, torí ẹ gbé wa sínú ìgbèkùn. A ní ká máa lọ. We are not the same. Báwo lẹ ṣe máa kó àwa àtàwọn tó ń mú jẹ? Àwọn ìyá dẹ̀ máa ṣe bá wọ́n máa dúnbú èèyàn bíi tiyín, wọ́n á dẹ̀ gbọ́bẹ sí lọ́rùn, wọ́n máa ṣe Allahu Akbar, Allahu Akbar. Ah, wọn èèyàn tán pa lórí ní Nàìjíríà lójúmọ́, ó pọ̀, kò tó, ó pọ̀ ju màálù tí wọ́n pa. Àwọn ibi tí Nàìjíríà délé nísìn, ara àwọn tó ń jẹ ẹran ènìyàn, tán fi mu wine, tán kó ẹran èèyàn sínú freezer wọn. Ẹ̀yin politician náà ni, kò lè di lẹ́yìn yín. Gbogbo ẹlẹ́dẹ̀ ẹ jìyà ẹ̀. Ẹ ní dé ọ̀run kẹ́ tó jìyà. Ọ̀rọ̀ pé ẹ tẹ bá dọ̀run, Ọlọ́run máa ṣe ìdájọ́ yín láyé. Ẹ ní tètè kú, ẹ ní kú, ẹ máa jẹrà láàyè. Èmi ò fẹ́ kẹ́ kú, mi tiẹ̀ fẹ́ kí ti Buhari kú. Mo fẹ́ kó wà láyé, kó máa gbọ́, kó wà nínú ìrora, kó máa ké, bóyá leukemia ló máa mú ni, bóyá whatever, kó wà nínú ìrora burúkú burúkú, kára máa ní. Ẹ tiẹ̀ mọ̀ pé, ẹ mọ̀ pé èèyàn làwa náà ni. Ẹ mọ̀ pé a jẹ́ èèyàn. Ẹ mọ̀ pé alóbi alọ́mọ. Àwọn wá di, wọ́n wá di cultist sílùú lójú yín. Kò sí jẹ́ lè ṣe nothing. Tíṣẹ́ bá wà ṣéyàn, ṣé ẹni tó lọ bí iṣẹ́ láti aago 6 àárọ̀ tó máa dé padà sí ilé aago 10 alẹ́ ló máa sọ pé òun fẹ́ wà nínú cultism? Àbí yẹn ló máa lọ ṣolóṣó tó yẹ pé shift work, bó ṣe ṣẹlẹ̀ nílùú èbó? Ẹlòmíì gan ò ráyè lọ ṣọ́ọ̀ṣì mọ́, ẹlòmíì ò ráyè lọ kírun. You have to work and earn for your daily living. Ẹ ṣe yẹn, ẹ wá kó àwọn bandit. Bandit yẹn lẹ wá ní kó lọ máa pa àwa. Ẹ má bá pa. Èmi ò tiẹ̀ bẹ̀rù ikú náà nìyí, mi ò lè kú jọ ẹ̀kan lọ. Àwọn lè the cow, wọ́n ní kìnìún kan dies many times before their death. I'm not a coward. Baba Tinubu, you are the head of the cowards. Tó lè defend ìlú ẹ, so that prove that you are a Yoruba man. You can't prove it. You can't. You can't. Buhari bọ́ síta, ó prove to the world pé I am a full-blooded, èmi kọ́ o, Buhari ní òun full-blooded, kí ló ti ń pè é? Fúlàní lòun. Ó fọwọ́ ẹ̀ gbáyà. Ó 160, 100 billion or 160 billion ló kó fún àwọn Miyetti Allah láti ṣe kíni? Iṣẹ́ wo ni Miyetti Allah ṣe? Láti fi lọ disorganize, láti fi dí pẹ̀lú wa ní South West, kó lọ kán lọ ra anything. Ìwọ ọ̀tọ̀ ẹni tó ń pe anybody Yorùbá pé ẹ̀yẹ boys, ẹ gbà, mo fi lè ràn yín lọ́wọ́, ẹ lọ kẹ́yìn náà lọ múra. Ẹ wá ń lanu, ẹ̀ ń ṣakọ, ẹ̀ ń ṣe ẹ̀yàn fata. Ọmọ yín wá ń pariwo, òun pariwo ṣèyí ẹ, "My father is the greatest president." In what way? Kí lẹ ṣe? Kí ni greatness tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ gbé ṣe, tá a fi máa tọ́ka sí pé Baba Tinubu, 2 years down the line, what have you implanted? Kí ni step, full step, footprint tẹ́ gbé ṣe tá a lè tọ́ka sí pé nígbà tí Tinubu wà ló, in the last 2 years, bàbá ti ṣe ẹ gbé epo láti 180 per litre? Bá a ṣe sọ pé Buhari burú tó, kò gbé kọjá 180. Ó bá ní 87 for 8 years. Ó gbà ní 87.50 lọ́dọ̀ kí ló ń pè, Jonathan. Ó land ẹ̀ sí 180, 180, 180 or ₦190 per litre. Ẹ̀yin dẹ̀ gbé láti 190 gbúra gbàgà, ó bọ́ sí 650. First time. How many percentage? Ẹ̀dẹ̀ ọkàn yín dẹ̀ ń balẹ̀. Ẹ̀ àtijọ́ ni àtijọ́ subsidy. Àtijọ́ tẹ̀ ti yọ subsidy, ìdẹ̀rùn wo ló bá wa ní Nàìjíríà? Gbogbo oúnjẹ, owó oúnjẹ ti gbéra sókè sọ.
Transportation ò ṣeé kó. Kì í ṣe yẹn nìkan, ẹ tún wò su dollar at the time títí Buhari lọ, dollar was at ₦450 per dollar. Tá a sì ń pariwo pé ó ti máyé, ẹ̀yìn débẹ̀ gbúrúgbọ̀n, ẹ gbé lọ sí 1,000 plus. Today dollar is about 1,700 ní wàláyé yín. Bàbá Tinubu, kí ló dé? Because you don't spend you, everything you spend is free. You have had more than enough for your shares of the owó Nàìjíríà. So kò sí ìtò kan ìbákan ní èèyàn ra epo ní ₦10,000 per litre. Kò sí ìtò kan yìí. You don't buy it, you don't build house. Ìgbà tẹ bá tẹ wò sùn, kò sówó, kò sówó bá ẹdẹ 21 billion lẹ́ẹ̀ máa fi renovate ilé Kashima, ṣé Tẹ̀síma ni àbí Kashima or whatever, ₦21 billion. Ẹ̀yin náà wò sùn ẹ Shettima àti fún ẹ̀ ń tiẹ̀ o, jẹ́ kí mi náà wà láti ẹ wá lọ ra private, kí ni a ti ń pè plane, presidential plane, 150 or ₦160 billion. Ẹ̀yin kan jayé ọlọ́ba, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. At the end of the day, Solomon ní all is vanity, vanity upon vanity. Ọ̀nà nìyẹn. Ẹ dẹ̀ ti ra plane sìn, ẹ ṣe jẹ́ kí plane yẹn kúkú máa gbé yín wọnú ilé, kó dẹ̀ gbé yín wọ orí bed, kó dẹ̀ mú oorun kùn yín. Tẹ́ bá ti fẹ́ jí láàárọ̀, kí plane yẹn wá jí pé, "Bàbá, ẹ dìde." Èmi ò tí rẹ tó lówó nu yín tó lówó tán, tó gbé gbogbo ẹ̀ tán, tó kọ́lé sí òfurufú, kó ilé ẹ̀ kan dúró sí òfurufú without any pillar, pé ó gbé ilé yẹn, ó gbé sófurufú báyìí. Ìgbà yẹn tó máa pẹ́ ní owó ọ̀ ìjọ tí n bá máa mọ̀ pé lówó ni pé ẹ gbé mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, ẹ wá jókòó sí mẹ́tẹ̀ẹ̀ta ẹ lẹ́ẹ̀kan ṣoṣo, wá máa drive yín lọ. Ìyẹn ni ẹ̀yin máa pé yes, ẹ ti di olówó. Then ẹ wá sọra yín di immortal soul, ẹ ní kú mọ́. Tẹ́yìn ìgbà yẹn mọ̀ pé ẹ ti rí ayé, ẹ ti ra ayé pa, ẹ ti ra ayé pa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè ṣe yẹn, kí wàá ní kí ni làlà kókó fẹ̀fẹ̀ agbára yín? Gbogbo agbára tẹ́ ẹ ní, tọ́lọ̀ bá ní kò ń lo agbára tó ń nílé yín lórí, ṣẹ́yìn á wà láyé lẹ́nu? Ṣẹ́yìn á wà láyé? Ẹ̀dẹ̀ fàyè ní àwọn èèyàn lára just for your own selfishness and that of your family. Ọbásanjọ́ dà lẹ́nu olóńgbàgbádá kiri yẹn. Kò síbi tó Ọbásanjọ́ máa wọ̀ lẹ́ni. Bó wọ supermarket, kò sẹ́ni tó máa recognize. Bó wọ ṣọ́ọ̀ṣì gan, agbára káká náà máa fi mọ̀ pé wọlé. Ta ló fẹ́ recognize ẹ̀? Impact wo? A life of no impact is a life of no value. Kí n tó round up, orin kan wà tán kọ́njọ́ yẹn. Ó ní àkókò, ẹyẹ kan náà ń pè ní àkókò tó ń lugi nígbó is creating an impact. Ó ní a life of no impact is a life of no value. Àkókò tó ń lugi nígbó is creating an impact. A life of no impact is a life of no value. Baba Tinubu, I don't think you are ready to create any impact. And at the end of the day, gbogbo nǹkan asán lórí asán. I won't speak more than this. Àṣà ẹ̀yẹ́ mọ́ Yorùbá, ẹ kú ìgbọ́, ẹ kú etí gbọ́. Ẹ tún máa múra o, 2027. Ẹ kúkú lọ́rọ̀ gbọ́. Etí yín ti di, wọ́n ti gbági mẹ́tí ọ̀pọ̀lọpọ̀ yín. Mi kú dákọ̀. Ẹni tó bọ̀rọ̀ bá ti jẹ́, tó bá ti wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà lábàtà ni. Ẹni tó bá ti ta sí lára, kó lọ fọ̀, kó lọ fọ̀, kó tún ara ẹ̀ ṣe, kó náà wo ara ẹ̀, wọra yín, ẹ̀ wọra yín. Ní tẹ́ máa jẹ lénìí tó máa tán lálẹ́ yìí, òun lẹ̀ ń jìjà lù. You don't fight for something that will last for life. Lẹ́yìn ìgbà tẹ́ bá lọ tán, ọmọ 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 yín wọ́n máa jèrè ilẹ̀ náà, ilẹ̀ Yorùbá. Àní ká dìde ká gba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin kan ní rárá. Ojú yín á já, wọ́n á fojú yín, wọ́n á fi mú. Fúlàní á fi mú yín fọn fèrè. Ẹ ti rí mẹ́tí fi mú èèyàn fọn fèrè. Ẹ dúró. Fúlàní á ṣe yẹn fún yín. Wọ́n á fi orí yín gbá bọ́ọ̀lù. Nígbà tí wọ́n bá bẹ́ orí yín sílẹ̀ tán, wọ́n á máa fi gbá bọ́ọ̀lù. Wọn ò ní forí tèmi gbá bọ́ọ̀lù. Torí èmi ń sọ òótọ́ o. Èmi ò dúró pé ẹnìkan bọ̀. Kò sóye tẹ́ ẹ lè gbé fún mi, mo tún tún sọ. Bí mo ṣe poor tó bí èkúté ilé ṣọ́ọ̀ṣì, Bẹ́ẹ̀ lè gbé anything fún mi tí màá dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation. Mi lè betray ilẹ̀ Yorùbá mi. Mi dẹ̀ lè betray bàbá Akíntóyè. Bàbá yẹn at 90, ó fi ilé àtọ̀nà sílẹ̀. Ó yẹ kó wà lóòbí pẹ̀lú ọmọ ẹ̀. Ó ní rárá, àfi kílẹ̀ Yorùbá dúró. Ìyẹn ni bàbá yẹn màá wá betray? Ṣé Ìgbòho tó ti jẹun síkù, tó ti ní ọlá, tó ní ọlà, tó fi ẹ̀ sílẹ̀, tí wọ́n lọ pààyàn sílé ẹ̀ ni màá ní à aláṣejù ni? Mi ò lè fi Ìgbòho sílẹ̀. I won't betray these guys. No matter you can propose billions of dollars, mi rí 1 million rí, mi rí 2 million. You plan give, sọ pé you want to give me one $10 billion, mi ní, I won't sell my conscience. Ọ̀pọ̀lọpọ̀ yìí ò ní ẹlẹ́rìí ọkàn ojú. Hypocrites, hypocrites, band of hypocrites and sycophants ní gbogbo ọmọ Yorùbá, majority ọmọ Yorùbá, especially ẹ̀yin tẹ́ pera yín leaders, leader of cockroach and rabbits. Bye bye.
Back button. Stop